Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sílífà kankan màmá ṣìnà fẹ́ràn lọ́lọ́wọ́ ọkọ ilẹ̀ yìí pè. Mọ̀sídìí lẹ́mọ̀ ẹ̀ máa bẹ orí sílífà lọ́lọ́wọ́ ọ̀dọ́. Àbẹ̀ àdébí sílífà tàbí. Àbẹ̀ àdébí ò sílífà tàbí. Ó ti báwọ̀ ọ̀dọ́ ẹ̀ lórí ò sílífà tàbí. Ó ti báwọ̀ ọ̀dọ́ ẹ̀ lórí sílífà tàbí. Sílífà àbákà dàbla sílífà tàbí. Àbákà dàbla sílífà tàbí. Abẹ́ orí sílífà láti kékeré. Abẹ́ orí sílífà láti kékeré. Onígbà kọ̀ọ̀kan pátá sínú ọ̀fẹ́ àti bàtà mi. Pátá sínú ọ̀fẹ́ àti bàtà mi. Bàtà bẹ̀rù, bàtà bẹ̀rù. Ọ̀yà tí mo sì bí fẹ́ràn bàtà bẹ̀rù. Màmá olóríire, ọ̀nàrẹ́bù ṣínà. Ọmọ mi àdìsá mi fẹ́ràn sí bàtà mi. Àdìsá ló tí ẹ bá jẹ́ èèyàn Mr. White. Àdìsá jáde orí ẹ̀ ò sí ní. Pátá ṣínà ọ̀fẹ́ sí bàtà mi. Bàtà bẹ̀rù, bàtà bẹ̀rù. Ara wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.